Bismillahir Rahmanir Rahim. Erin ń lọ lóko, àgbẹ̀ ń tàka. Ẹ bi àgbẹ̀ léèrè pé pọ̀nrí bàbá rẹ̀ wo ló fọkọ́ pa erin rí. Àwa sọ̀rọ̀ kalẹ̀ sórí afẹ́fẹ́. Ẹ̀yin kan wá ń lérí, ẹ̀ ń fapá jánú, ẹ̀ ń fẹsẹ̀ janlẹ̀. Ṣé ewúrẹ́ yín ò gbólówó ẹ̀jẹ̀ ni? Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣeun náà la mọ̀ yín mọ̀. Tọ́rọ̀ yín ò fi jọ wá lójúmọ́ làwa náà fi ń sọ̀rọ̀. Kí la mọ̀ yín mọ̀? Kẹ́ ẹ búyàn, kẹ́ ẹ parọ́ mọ́, kẹ́ ẹ yẹpẹrẹ èèyàn. Àwọn ìmàwó bàbá tiẹ̀ mà, táwọn bàbá tiẹ̀ ẹ mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ fi ń tẹ́ ẹ ní àbí tẹ́ ẹ mà sọ ẹlòmíì dẹni yẹpẹrẹ. Ìyún náà ni gbogbo bẹ́ẹ̀ tí ń ṣeun náà la mọ̀mọ̀ yín lọ́kàn wa fi balẹ̀ àti sọ̀rọ̀. Toró dá wa lójú pé ọ̀rọ̀ làwa fẹ́ sọ, ọ̀rọ̀ là á sọ, àlàyé là á ṣe kó lè yé àwọn èèyàn. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ tí ń ṣe yẹn, àwa fẹ́ fi bẹ́ẹ̀ ti rí hàn ẹni tí ó mọ̀ yín ni. Àwa sọ̀rọ̀ kalẹ̀ láì bú ẹnikẹ́ni. Àtakò ohun tí ò lọ nínú ẹ̀sìn ni, a bú ẹnikẹ́ni. Ká máa pẹ́ ẹnìkan sojú dúdú, ẹnìkan ń bóra, ẹnìkan ń lo caro white, ẹnìkan ṣé ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tá a sọ? Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀, ẹ láàmọ́ kéwú àti gbà pé àmọ́ kéwú. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀, ẹ sọ̀rọ̀ jáde, ẹ ṣàlàyé kéwú yẹn. Tó bá wá jẹ́ pé èyí tá a gbọ́ tá à ń takò ń bá ní tí ẹ tún fẹ́ sọ, ìyẹn èyí ṣe kéwú, àìmọ̀kan nìyẹn. Kí ni wọ́n máa nú ẹ̀sìn? Kí ni wọ́n máa ní ẹ̀sìn? Kí ló yí ọ àti gbọ́? Ó dáa, ẹ sọ ọ́ kó yé wa. Ń ta wínú. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń bú bàbá wa Khalifatul Adabiyya, ẹ rí i pé mo tún àpọ́nlé mo ṣe fún yín pẹ̀lú pé mo pè yín lọ́mọ. Bó ti yẹ ká pè yín gangan ni pé ó yẹ ká sọ pé ẹ̀yin ṣe èèyàn. Ìdí tẹ́ fi mọ̀ rèé, ẹ lè jẹ́ èèyàn ká mọ́ dá yín lóhùn. Ṣé bẹ́ẹ̀ rí pé àáfàá kan fi fídíò challenge mi jò ní bí ìjẹrin bí ọ̀sẹ̀ tó kọjá. Nígbà mo rí i pé ó láwòrán èèyàn là, mo fún un ní response padà. Ìkó tó lóhùn ó gbá mi tí n bá ti sọ̀rọ̀ padà, mi ò tí ì rí kó yẹn títí dìsín. Ó dá mi lójú wípé ìjẹ́ èèyàn tí ń bẹ lára rẹ̀ ti bá a sọ̀rọ̀ wípé òun lòun ò gbọ́ wáyé, àwa gbọ́ òun yé. Ìjẹ́ èèyàn ara ẹ̀ ti bá a sọ̀rọ̀ ní ò tí ìjà gbọ́n kankan. Ara yín ò balẹ̀ tó yẹn. Ọ̀rọ̀ làwa ń sọ, kì í ṣe ebú. Bẹ́yìn tí ẹ̀ ń sọ̀rọ̀ yẹn bá wá sọ ọ̀rọ̀ kalẹ̀ nísìnyí, dandan ni ká gbé e yẹ̀ wò. Torí mùsọ́dìkù la wa. Kì í ṣe pé à ń sọ òdodo nìkan, tá a bá tún rí òdodo látẹnu ẹlòmíì, bó ti wù kẹ́ni yẹn ó tóbi tó àbí kó kéré tó, bódodo bá ti wà nínú ọ̀rọ̀ rẹ̀ àbí wà rẹ̀ àbí ṣe rẹ̀, dandan ni ká fi sọ̀rọ̀ pé àwọn òdodo rèé o, ẹ má tako òdodo o. Kódà ó lè jẹ́ni tí àjọ lájọṣe Tá a jọ fẹ́ràn ara wa. Ṣùgbọ́n lópin ìgbà tó òdodo fi wà tó ti wà ní ọ̀rọ̀ rẹ̀, á gba ọ̀rọ̀ rẹ̀ wọlé. Kí là ń wí, kí lẹ̀ ń wí nísìn? Àlífà yín olójú dúdú kó lọ bóra, tá a sì ní kó fìyẹn jọ. Èèyàn ń lo àwọ̀ tọ́lọ́run ọba dá mọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá títí dòní, ẹ ló sojú dúdú. Tí a bá fẹ́ dárú ọ̀rọ̀ ń padà, ta lẹ fẹ́ ká fi rán ni sí? Tá a bá fi ránṣẹ́ síbi tẹ́ ẹ fẹ́ ká fi ránṣẹ́ sí, kí ni ká sọ pé ní tá a fi ọ̀rọ̀ ránṣẹ́ sí sí? Tó sì jẹ́ wípé ẹ̀yin ni ẹran àbíyẹ. Ntẹ́ ẹ fẹ́ ká ṣe yẹn, àṣírí yín ti tú àti màá. Ntẹ́ ẹ wá fẹ́ ká ṣe yẹn, ẹ̀yin ẹni kéèyàn ó sọrú ntẹ́ ẹ sọ̀hún. Gbogbo ẹ̀yin jákujàku tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ gbé ọ̀rọ̀ yẹn fún èèyàn ẹni kó sọ ọ́, kó wá náwó kẹ́kọ̀ọ́ ní Àlífà Làdàbíyà o, olójú dúdú ni wọ́n, wọ́n rí bákanbàkan, ká sì mọ̀ pé èèyàn ni. Á bí pé ń jò ló dà báyìí, pé ojú tá a fi mọ̀ ọ́ kọ́ ní fi ń sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tó ṣe pé a mọ̀ pé ìṣe èèyàn náà tẹ́lẹ̀, ṣe tó yìí bẹnu bọ̀ọ̀kù bọ̀ọ̀kù tó ṣẹnu bí ìpẹ̀kun ọ̀pá yẹn, ètè ló bà sí rí eyín. Ẹ dákun, ńbo ló ti ìbáyé dé? Èèyàn tó ṣe pé nǹkan ń sọ̀rọ̀ ni, kò dá ọ̀rọ̀ mọ̀, kò dá ọ̀ràn mọ̀, ń dáná ó lóun ń sọ̀rọ̀. Khalifatul Adabiyya, ẹni tó ju bàbá bàbá rẹ lọ, kì í ṣẹgbẹ́ bàbá bàbá rẹ. Nínú táwa sọ ní ìsìn, kí lè bu ti mẹ́mbẹ́ àlọ́rọ̀ tá a sọ yẹn, gbogbo ń tá a takò yẹn, bí àáfàá tó kọ́ wa bá sọ á takò náà ni. Àáfàá tó èyíkéyìí àáfàá tó kọ́ wa kankan ò ní sọ wípé àṣìṣe kan bẹnu sọ yóò Bukhari kó wá lóun lòun fẹ́ tún ṣe fúnra àwọn. Níta sẹ́ndì sí náà ni wípé ṣé tíra bàbá yín lẹ fẹ́ change ni àbí tíra tí gbogbo ayé mọ̀ tí ń jẹ́ sọ yìí Buhari? Tó wáyé pé èyí tí bàbá yín ṣe ni. Nígbà tẹ́yìn ò wá mọ̀ yàtọ̀ Ìsìlámù fi Nàìjíríà àti Sahihul Bukhari al-Alami, ẹ mọ̀ yàtọ̀ rẹ̀, ẹ mọ̀ yàtọ̀ bó ní a tún pe tíra ilé yìí, mi ò rántí nìyẹn. Ẹ mọ̀ yàtọ̀ tíra abẹ́ẹ̀lé sí international tíra. Àtẹ̀ tí mọ̀ yẹn, ẹ mánu àfi ká ṣàlàyé. Bí mo ṣe fẹ́ràn àwọn bàbá wa bá kíní wò tó, èmi àtẹnìkankan wọn ò lájọṣepọ̀ rí, òun ò rí wọn rí o. Kí wọ́n dúró báyìí kí n dúró, kò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n agbọ́rò wọn, kódà kí íńtánẹ́ẹ̀tì ò tó dé, agbọ́rò wọn, amọ̀pẹ́ ni ire ni wọ́n, amọ̀pẹ́ ni ire ló bí wọn. Wọn ò sì tàsé àgẹ̀rẹ̀ rí. Ọlọ́run wá ní jẹ́ wọn tàsé àgẹ̀rẹ̀. Tí a bá yìí sọrún tẹ̀ ń sọ wọn, bá a ṣe tako yìí náà là á tako. Kí wọ́n ṣàlàyé rẹ̀ kó yé, bí wọ́n bá ti wá lálàyé ṣe ká kú lórí ẹ̀. Bàbá wa ní Maad nílùú Ìbàdàn bí, àwọn bàbá wa Kharashi, àwọn bàbá wa Ọlọ́rẹ, àwọn bàbá wa Lámúnígun Ìbàdàn, gbogbo àwọn tí mo kà wọn. Tí wọ́n bá yìí, Ọlọ́run níjẹ́ wọn sọ̀sọ́kúsọ, wọn ò ní wírú ẹ o, wọn èsẹ̀ ni tí sọ rú ẹ o. Tí wọ́n bá yìí sọ ń tẹ́ ẹ sọ wọn, àfi kí wọ́n ṣàlàyé rẹ̀ kó yé gbogbo wa. Tí wọ́n bá rí i ṣe, irú bá a ti ń challenge yìí la challenge wọn. Torí kì í sọ̀rọ̀ ìdílé má, kì í sọ̀rọ̀ ń gbò wá yá, gbogbo àwọn àbúrò mi wá rí i pé wọ́n fẹ́ máa dìtẹ̀ mi, mo wá ní ẹ̀ mọ́ wá mọ́. Ibi nǹkan bàbá wọn sì ni. Kì í sógún ìdílé, ọ̀rọ̀ àgbáyé ni.
Inú ilé àwọn àlájí àgbà. Wọn ò ní sọ bẹ́ẹ̀, wọn ìsẹni tí sọrú ẹ̀. Àwọn máa ń gbìn bẹ̀rù Ọlọ́run sẹ́mi àwọn èèyàn ni, wọn kì í gbìn ilé kókó. Àwọn òògùn kò sọ́mọ kí ó kankan tí wọ́n sọ fún pé ó yá ẹbẹ́ sógun ẹ lọ́ máa jagun. Ẹbẹ́ ẹ bọ́ sórí ilẹ̀ ilé Ọlọ́run ẹ lọ́ máa túnlẹ̀ ṣe. Wala tamshi fawqal ardi illa tawadu'an, táwọn ń wí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí tí mò ń sọ̀rọ̀ bí mo ti ń sọ̀rọ̀ yìí, ẹ pé gbogbo àwọn ọmọ burúkú tí wọ́n ń wí ikú wí yẹn. Ẹ wo bẹ́ẹ̀ mi ti ń sọ tèmi nísìn, ẹ bọ́ sórí afẹ́fẹ́ wo tí wọ́n ń sọ. Kó wá sí pé rádaràda tẹ́ ń sọ yẹn lẹ́ẹ̀ máa fi dẹ́rù bà wá, kẹ́yìn ò lè ráyè máa bú àwọn ànábì Ọlọ́run, àbí káàfà yín lè ráyè máa sọ̀sọ́kúsọ pa àwọn ànábì Ọlọ́run, máa wíwí kú wí pa àwọn sọ̀hábà. Ẹni mọ̀ ni, púrúfù ni, rìsáàchà ni, rìsáàchì ni, ẹ fi hàn wá náà, ẹ já rí. Gbogbo tẹ́ fi hàn wá kò sí tó bá tọlọ́run tó bá tànábì mu. Kẹwàá tó ó dá ẹ tún mi fi hàn wá, ilẹ̀ ń sọ dìjà. Ẹ wá ń pé kí ẹ ń pa òwe mugiraku, innahum mugirakun, ẹ ń pòwe ẹ̀ mọ́ odidi mufuti Ìlọrin. Ẹ ń pòwe innahum mugirakun àmọ́ Shehu Labib. Ọmọ tó sọ̀rọ̀ yẹn ní ìbẹ́ lọ́hún kẹ́bí rẹ̀ kankan sọ̀fọ̀ rẹ̀. Ṣùgbọ́n báyìí pé tí ń bẹ lórí ẹ̀mí yín ni ká sófo mufuti, ká sófo Shehu Labib, wọ́n làwọn ẹbí rẹ̀ ó yà sọ̀fọ̀ rẹ̀ o. Àwa ò ní ọ̀fọ̀ kankan tá a sì lára àwọn àfáà yẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tá a ní sọ̀fọ̀ wọn, àtàwa náà, àwa náà ò ní sọ̀fọ̀ ara wa, ayé ò ní sọ̀fọ̀ wa báyìí, wọn ò sì ní sọ̀fọ̀ wa rárá. Ẹ má mú ọ̀fọ̀, ẹ má mú ọ̀rọ̀ ikú, ẹ má mú kan àwọn tí mò ń dákọ̀ yẹn ni. Sheikh Ahmed Ọlárẹ̀wájú Al-Fulani ni, mo tuntun wí, àfáà mi Ọlọ́run ni, bàbá ọ̀tẹ́ ni, ọ̀tẹ́ tí kìsàláàtì, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn èèyàn. Sheikh Labib Al-Habuaji, láwọn tọ́lọ́run fi sí ọ̀ṣọ́ ẹ̀sìn, Akadip Malam Yusuf, kódà àfá Saheed Shittu, ẹ gbọ́dọ̀ rú kúrò. Ipa tiẹ̀ náà nínú ẹ̀sìn kò ṣeé yọ, ó kópa re, ó lè fa hàn tó lè kópa re, ní tó nílé kópa wọn, ní téèyàn bá ní ní fi tọrẹ ẹ̀, ṣé tó bá mú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é gbà ní ń gbó mú lónìí lè kókó ní ìsìn ẹ̀rí pológun owó dínkù. Gbọ́n tán dírí tán gérí òkú tán lu 419, tán bá ti gbọ́ pé Saheed gbọ́, tán bá ti gbọ́ pé Shittu ti gbọ́, wọ́n máa tọ̀ ní yẹ̀rìyẹ̀rì. Ipa tó kò mọ́ níwọ̀n, ẹ lè rókú sí kágbà fún yín. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn ẹni rí tọ́lọ́ ń sẹ́kù fásitì bàbá wa Òbándómà nílọrin. Ọmọ àfáà Sheikh Labib, àfáà Láyínká Al-Abukari, bí n lẹ́tún hàn mọ́ nìsín tẹ́ ń bù lásọsún, ẹ̀ tún wọ́n náà lulẹ̀, Ọlọ́run ní gbà fún yín. Àfáà Láyínká má gbà o, má gbà o, má wọrí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run tí ó bá fi ju òní lọ, tá a bá yẹ tó gbọ́rọ̀ lórí ẹ̀, ààbọ̀ dá sí, ààbọ̀ dá sí. Mi bí irin bá kan irin, ọ̀kan tẹ̀ fún kan ni. Ó sì dá mi lójú wípé kalimatullahi hiya al-ulya wa ja'ala kalimatal ladhina kafaru sufla wa kalimatullahi hiya al-ulya. Ọ̀rọ̀ Ọlọ́run ní jáde lẹ́nu wa. Ẹ dá wà sí yín padà sí ìbẹ̀rù Ọlọ́run, kẹ wá wò bá tẹ̀lé yín àbá ní tẹ̀lé yín. Ta ní dìtẹ̀? Kí la fẹ́ dìtẹ̀ lára yín? Kí ló sì fà tá a fi dìtẹ̀ yín? Àní ẹ dá wà sí yín padà sí ìbẹ̀rù Ọlọ́run. Ìmọ̀ wèrè tẹ́ ń wí yẹn á nílò rẹ̀. Kí màá yóò má dorí èékánná lọ báyìí. Ẹ má fi pé èèyàn, ẹ má fi pé ìbẹ̀rù Ọlọ́run sẹ́mi àwọn èèyàn ni. Ẹ má pè ilé kókó mọ́, ẹ má pè àdáwà mọ́, bàgọ́dọ̀wọ̀ ẹ má pè sẹ́mi ara ẹ, ẹ má pè mọ́. Ẹ dá ìfẹ́ padà. Tí ò bá sì wá sí dá padà, ẹ dì àyè yín mú.
Ẹ̀yin nu àyè yín nù. Ẹ má sọ ọ̀rọ̀ kankan sí àlàmí mọ́. Gbogbo ilẹ̀ Yorùbá là ń bá sọ, gbogbo Nàìjíríà, ẹ má sọ yẹn mọ́. Ọlọ́run rán yín sí àlàmí, ilé kí oyin ni ẹ mójútó. Ilé kí oyin ó kú ti bímọ rí, ọgọ́ bímọ kan sábẹ́kúta tí wọ́n ti ń sìn àlìjànú. Tẹ́ ẹ bá mọ̀ tó máa tẹ́ ń sọ, ẹ̀ ń bú wa. Ọ̀rọ̀ láàsọ fún yín, ẹ ní dúó jẹ́, ẹ lè dúó gbọ́ tán. Mi ò sọ̀nsọ̀ pé mo mọ̀ sọ, ẹ̀rù tún bà mí lórí bí n ti ń sọ. Ẹ̀rù Ọlọ́run ní bà mí kí sẹ́rù yín o. Pé n fẹ́ kọjá àlà Ọlọ́run. Ẹ máa gbé wa jáde, máa bú àlìfà, ẹ máa bú gbá, ẹ máa bú àwòtá. Kí la màmá yín náà tẹ́lẹ̀ kọjá kẹsì yẹn? Ẹ wo ìtí ń gùn jàre. Salamu alaikum.